Ǹjẹ́ ìwọ mọ̀? Lọ́jọ́ 13 oṣù kejì ọdún 1976, ẹ gbọ́ mi dáadáa o, ọjọ́ 13 oṣù kejì ọdún 1976, èyí ohun táwọn olóyìnbó ń pè ní the 13th of February 1976, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbìn ńlá kan tó mi gbogbo orílẹ̀-èdè títì mú mà ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Kí ló ṣẹlẹ̀? Ọjọ́ yìí gan-an ni wọ́n pa olórí orílẹ̀-èdè yìí, Ọ̀gágun Murtala Muhammed. Ní àárọ̀ ọjọ́ tí à ń sọ yìí, ó bọ́ sí ọjọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Jímọ̀ tí gbogbo àwọn mùsùlùmí òdodo máa ń kírun Jímọ̀. Tó bá dẹ̀ sì ti di gbogbo àárọ̀ ọjọ́ Friday yìí, Ọ̀gágun Murtala Muhammed ó máa ń tètè ń jí lọ sí ọ́fíìsì rẹ̀. Tó bá ti ń lọ, yóò kó aṣọ tó rẹwà, yóò mú tẹ̀súbà ẹ̀, yóò sì gbé àlùkùránì rẹ̀, ìyẹn pé bó bá di ọ̀sán ọjọ́ Ẹtì, yóò lọ sí mọ́ṣáláṣí láti lọ kírun. Èyí ni Ọ̀gágun Murtala Muhammed tó fẹ́ ṣe lọ́jọ́ náà. Ó tètè jíwẹ̀ láì mọ̀ pé ikú ń dúró dè wájú. Bí Ọ̀gágun Murtala Muhammed, ìyẹn olórí orílẹ̀-èdè yìí, bó ṣe múra tán lọ́jọ́ náà, ó pe àwọn ẹ̀ṣọ́ ààbò ẹ̀, ìyẹn ẹni tó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ ààbò ẹ̀, Ọ̀gágun Akíntúndé Akínsẹ̀yìnwá, àti ẹnìkan tó jẹ́ ẹ̀ṣọ́ ààbò ẹ̀, ìyẹn tí wọ́n ń pè ní Michael Otuwu. Bẹ́ẹ̀ ló ké sí dẹ́rẹ́bà rẹ̀ tí wọ́n ń pè ní Sájẹ́ǹtì Adamu Michika. Ó ní, "Ẹ jẹ́ ká máa lọ ọ́fíìsì." Lọ́dún táwọn wí yìí, ilé agbára orílẹ̀-èdè yìí, ìyẹn ọ́fíìsì àwọn ààrẹ, kò tí ì délùú Àbújá. Dodan Barrack tó wà lágbègbè Ìkòyí nípínlẹ̀ Èkó ẹni wọ́n fi ń ṣe ọ́fíìsì olórí orílẹ̀-èdè yìí nígbà náà. Báyìí ni wọ́n kó sí mọ́tò tí wọ́n ń lọ sí ọ́fíìsì. Bó ṣe dé òpópónà George tó wà ní Ìkòyí ní súnkẹrẹ fàkẹrẹ mọ́tò ló dá wọn dúró. Murtala Muhammed tó jẹ́ olórí orílẹ̀-èdè nígbà náà kò mú ayé le rárá. Kò dàbí àwọn alágbára àsìkò yìí tó jẹ́ pé bí wọ́n bá ń lọ, bí súnkẹrẹ fàkẹrẹ mọ́tò bá wà, wọ́n á gba ojú ọ̀nà tí ò yẹ kí wọ́n gbà. Wọ́n á ní ṣèbáwọn làárẹ̀, àwọn ni gómìnà, àwọn ni ṣíàmánù, àwọn èèyàn alága ìbílẹ̀ tàbí kánsílọ̀. Ṣùgbọ́n odidi ààrẹ orílẹ̀-èdè yìí, ó tò sínú súnkẹrẹ fàkẹrẹ. Ó pa dẹ́rẹ́bà ẹ̀ láṣẹ pé bí wọn ò bá ní káwọn kọjá, wọn ò gbọ́dọ̀ lọ o. Ṣùgbọ́n lójijì òun làwọn tó fẹ́ dìtẹ̀gbàjọba tí Ọ̀gágun Bukar Suka Dimka tó jẹ́ olórí wọn, tí wọ́n ti sá sí ẹ̀yìn ilé epo kan tó wà ní tòsí ibi tí mọ́tò àwọn Ọ̀gágun Murtala Muhammed fẹ́ gbà kọjá ni ló jáde. Aṣọ sójà ìní Dimka wọ̀ lọ́jọ́ náà, ṣùgbọ́n wọ agbádá lé pẹ̀lú àwọn ẹmẹ̀wà ẹ̀. Lójijì ni wọ́n súnmọ́ ibi tí mọ́tò olórí orílẹ̀-èdè yìí wà lọ́jọ́ náà. Wọ́n kọ́kọ́ fi ìbọn fọ́ orí sájẹ́ǹtì Àdàmú Michika, ìyẹn dẹ́rẹ́bà Ọ̀gágun Murtala Muhammed. Kí olórí ẹ̀ṣọ́ ààbò Murtala Muhammed, ìyẹn Ọ̀gágun Akíntúndé Akínsẹ̀yìnwá, kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti da ìbọn bo òun náà. Wọn kò yọ olórí orílẹ̀-èdè yìí náà sílẹ̀, ìyẹn Ọ̀gágun Murtala Muhammed. Wọ́n da ìbọn bo bàbá yìí náà. Bẹ́ẹ̀ ni wọ́n tún da ìbọn bo ẹ̀ṣọ́ ààbò ẹ̀ka tí wọ́n jọ wà nínú mọ́tò náà, ìyẹn sájẹ́ǹtì Michael Otuwu. Báyìí lọ̀rọ̀ di bó ló yàgò. Súnkẹrẹ fàkẹrẹ tó wà ní òpópónà George ní Ìkòyí lọ́jọ́ náà, àwọn èèyàn mọ̀ bó ṣe déédéé parẹ́ lójijì. Ẹni orí yóò dilé tá ń fẹ́ kú. Báwọn Ọ̀gágun Bukar Suka Dimka ṣe rí páwọn ti yìnbọn pa àwọn tó wà ní mọ́tò, gbogbo èrò wọn ni pé wọ́n ó ti kú, tó sì fèrè ge. Ṣùgbọ́n lójijì lọ̀gágun Bukar Suka Dimka ló bojú wẹ̀yìn lórí pé Ọ̀gágun Akínsẹ̀yìnwá, ìyẹn lórí ẹ̀ṣọ́ ààbò Ọ̀gágun Murtala Muhammed, kò tí ì kú, tó dẹ̀ ń tiraka láti jáde pé kó pe àwọn èèyàn pé káwọn á dóòlà ẹ̀mí àwọn. Níṣẹ́ ni Dimka pariwo, "Dem never die o, dem never die o," ìyẹn pé wọn ò tí ì kú. Kíákíá ni wọ́n tún padà lọ ọbẹ̀, wọ́n tún ìbọn dàbò Akínsẹ̀yìnwá, wọ́n tún fún ìbọn fọ́ orí Muritàlá tí wọ́n sì kú pátápátá. Ṣùgbọ́n o, orí kó ẹ̀ṣọ́ ààbò Muritàlá kan yọ, ìyẹn Sájẹ́ǹtì Àdàmú Michika, òun ò kú. Ilé ìwòsàn kan tó wà ní Igbóṣeré ní Lagos Island nípínlẹ̀ Èkó àsìkò yìí ni wọ́n gbé e lọ. Ìṣẹ̀lẹ̀ ńlá tó mi orílẹ̀-èdè títì níṣẹ̀lẹ̀ ọjọ́ náà. Bẹ́ẹ̀ ni wọ́n pa odidi olórí orílẹ̀-èdè yìí sínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Lẹ́yìn tí wọ́n pa á, ìlọ̀gágun Suka Dimka ló lọ kéde lórí rédíò pé àwọn ti fipá gbàjọba. Fún àǹfààní àwọn ọmọ àsìkò yìí tó lè máa wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó ń wo abala yìí, Murtala Muhammed yìí, àwòrán ẹ̀ ló wà lára 20 náírà, ìyẹn ₦20 tó ń pè ní múrí kan. Orúkọ ẹ̀ náà fi sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ òpópónà tó wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí, pàápàá nílùú Èkó àti ìlú Kánò tó jẹ́ ìpínlẹ̀. Bẹ́ẹ̀ náà tó forúkọ ẹ̀ sọ pápákọ̀ òfurufú Murtala Muhammed Airport tó wà lágbègbè Ìkẹjà ní ìlú Èkó. Lágbára Olúwa, ọ̀sẹ̀ tó ń bọ̀ la ó tún máa mú ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbìn míì tó ti ṣẹlẹ̀ sẹ́yìn lórílẹ̀‐èdè wá fún yín. Títí dìgbà náà, ẹ máa subscribe ní kẹ́ ẹ darapọ̀ mọ́ tẹlifíṣàn yìí, ẹ máa pín kiri, ẹ jẹ́ káwọn tí kò tí ì mọ̀ ń pẹ̀ kán mọ̀ ń pẹ̀.
Ká lè jọ máa múra wa rántí àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tó ti ṣẹlẹ̀, èyí tó ṣeé ṣe kẹ́ ẹ mọ̀, èyí tó ṣeé ṣe kẹ́ ẹ má mọ̀ nínú ìtàn orílẹ̀-èdè yìí. Títí dìgbà náà, kòrónà kò ní mú wa o. Ó dàbọ̀.